A lè mà ràn.
Wo lè mà mí kẹ̀. Mé sọ nẹ wé mà. Alóore Olúwálé, yìí dédé èrò mà ní Aníyìkáyé of gospel music. Òun èmi bá wọn fọ̀ yẹn. Èmi èso olórin, ṣùgbọ́n Wálé àfẹrun rẹ̀ bá wọn fọ̀.
A lè mà ràn.
Àwọn èrò tí mi mà wá, mo dẹ̀ gbàdúrà pé jàǹtìkà mà wá nẹ̀. Gẹ́gẹ́ bí èkejì mi ti sọ, òun Olú, èmi Wálé. So orúkọ àwọn méjèèjì yẹn ń sìn, mo lè sọ pé orúkọ yìí àpapọ̀ ni. So wọ́n wá ká pé orúkọ yẹn ní Olúwálé. So Aníyìkáyé of gospel music. So Alóore ti Sáyọ̀nì, ti Sáyọ̀nì wa yìí. So ìkan nínú àwọn alóore ti Sáyọ̀nì wa yìí. Yọ́lọ́ mi gbà ń nára àgàn, yọ́lọ́ mi gbà ń ní Sáyọ̀nì nọ́wọ́nọ́wọ́ yìí. A dẹ̀ gbàdúrà pé jọ́lọ́run ti ká gbà ń wa lọ, jọ́lọ́run má padà nẹ̀yìn wa. So that is.
Kí ohun yà wá ṣe ní ibẹ̀ yìí ní alẹ́ yìí?
Actually alẹ́ yìí, gẹ́gẹ́ bí ṣe wo ti sọ nìkan, President Zion Fiesta, Òkè ọmọ Adékọ̀yè, òun gbé wa tó bẹ́ẹ̀ ní àti wá fi ẹwà àti ògo Sáyọ̀nì àti wá fi hàn dédé àgbáyé. A dúpẹ́ nọ́wọ́ Ọlọ́run pé a ti rí nínú àwọn ọmọ wa, ọmọ Sáyọ̀nì yóò mi ṣe orúfẹ́ ohun báyìí ní National Stadium ní ìlú Èkó. Easy tó gbà yẹn a gbé program wá ṣe ní National Stadium. So ó dẹ̀ kó dédé àwọn àlóore jọ, àwọn àlóore ńlá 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 ńlá. So àti àwọn olórí, àwọn bàbá wa, bàbá Sef Ají Bolúwarìn, Òràǹbé àti àwọn àlóore bẹ́ẹ̀ bẹ́ẹ̀, pé já wá fi ẹwà Sáyọ̀nì, já wá fi hàn àwọn ènìyàn. So ìṣe Sáyọ̀nì ti nẹ́wà tó. So.
Ìbéèrè mo fẹ́ béèrè lọ́wọ́ bọ̀dá Alóore Ọlọ́run.
Kábírù. Sáà Kábírù.
Mo fẹ́ béèrè, bàbá wo program yìí sìn, a ti ṣe ọdún kìíní, a ṣe ọdún kejì, ọdún kẹta.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìwúrí yìí mi múnú mi dùn, yìí mú mi wá bẹ́ẹ̀ ní every year lọ́dọọdún?
Ẹ wo ṣe, ohun èka ṣẹlẹ̀ níbẹ̀ ni pé irú àwọn program báyìí, ohun yìí jẹ́ ìwúrí ń wa náà ni pé ó jẹ́, àwọn olóyìnbó pè ní it is a privilege and of course it's an opportunity ń dédé ọmọ Sáyọ̀nì láti parapọ̀ lójú kan. Báwọn kan tẹ̀ tìmí fà nẹ́yìn, ṣùgbọ́n ó jẹ́ ìwúrí ń wa pé ọmọ Sáyọ̀nì kóra jọ, torí dédé ọmọ Sẹ̀lẹ́ náà mi ṣe ju àmì ṣe yìí o, àwọn C&S náà mi ṣe. So kí ti àwa Sáyọ̀nì ti jẹ́. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí lò Reverend Òkè Adékanyè láti gbérú ètò yìí kalẹ̀ pé òkè o, já ká ṣe, já ká fi yin Ọlọ́run National Stadium lọ́dọọdún. Ọ̀pọ̀lọpọ̀ owó mi náà rin, Ọlọ́run dẹ̀ mi mà bó ṣe mi di un. So ó jẹ́ ìwúrí ń wa, èsè kìkì owó, ṣùgbọ́n ó jẹ́ ìwúrí ń wa pé ojú ọmọ Sáyọ̀nì tún pé àríra, àjọ yìn Ọlọ́run, àjọ gbé Ọlọ́run ga, ẹwà Sáyọ̀nì dẹ̀ mi tẹ̀síwájú. So ìmọ̀ràn máa fún àwọn yìí tí ra nílé jà ti darapọ̀. Bó bá dọ̀dọ̀ èmi wa, já wá, já wá, jájọ ká ṣe, yí ká yàn. Orin kan sọ pé Sáyọ̀nì ayé wa, Sáyọ̀nì ayé wa yìí, bí a bá fìfẹ́ bára lò, jẹ́ mi kọ́. Sáyọ̀nì ayé wa, Sáyọ̀nì ayé wa yìí, bí a bá fìfẹ́ bára lò, Sáyọ̀nì yóò máa dùn yúngbàyúngbà. So pé a fìfẹ́ bára wa mí péjọ lọ́dọọdún, òun yẹ já ká wá rè yẹn rìn. A dẹ̀ fẹ́ ìlọsíwájú Sáyọ̀nì. A fẹ́ jí Sáyọ̀nì ra nípò ẹ̀yìn iná dédé ìjọ aláṣọ funfun. Òun èmi ṣẹlẹ̀ rè yẹn rìn.
À ń ṣe. Ẹ já tó lọ, mo fẹ́ já àwọn méjì, mo fẹ́ já ó ní orin àkàyí àárín èrò láìkì té. Májẹ̀mú mo borí dá, mo fẹ́ já orin yẹn, mo fẹ́ já fi ṣe kí ni, mo fẹ́ já forin yẹn, já fi ká ẹsẹ̀ ètò yìí já.
Kásẹ̀tì wa ìyá kọ́kọ́ ṣe eré yẹn ni.
Yìí ayé fi mà wá
rè. Yìí ayé fi mà wá, yorùkọ yẹn fi jáde gangan. Olúwalé nà tán o, Olúwalé nà sí, Olúwalé nà ní, Olúwalé nà láì sagbára wa, agbára Ọlọ́run ni. Kásẹ̀tì wa àkọ́kọ́ rẹ̀ yẹn ni. Ẹ já fẹrun bá díẹ̀ túgbà yìí.
Kékeré.
Máa bẹ́lẹ́dá mi sọ̀rọ̀ o. Bí mo bá jí lówùrọ̀, máa ké pè orí o. Ilé ayé tí mo wà, Jẹ́ kó sàn mí o, orí mi, ee o, jẹ́ kó sàn mí o, orí mi.
Májẹ̀mú mo borí dá.
À ń ṣe.
Mi má gbàgbé.
Nǹkan bàbá sọ pé yá ká kọ́ ilẹ̀ aṣọ ilẹ̀ àmà.
My brother.
Ìlàjẹ TV káà fẹ́ sọ wọn ará lé nípa Ìlàjẹ TV.
Ẹ ń mo lè sọ ń àwọn èrò lé ni wípé Ìlàjẹ TV yìí, mo rí bí ìgbà pé èèyàn ní opportunity, ṣé o understand, àti tó àti promote àwọn èèyàn wa. So ìmọ̀ràn mo fẹ́ gba àwọn èèyàn wa ni pé jẹ́ ká já kọ́wọ́ tì Ìlàjẹ TV yìí, ìyó náwó jífowó ra company yẹn náwó, jẹ́ ra company yẹn náwó, jẹ́ máa jí company yẹn jí kú, both home, abroad, all over the world. Àyẹn já support Ìlàjẹ TV yìí because mà pé bàbá support rẹ̀, á gbé Ìlàjẹ lárugẹ àti dídá ọmọ Ìlàjẹ so.
À ń ṣe.